Jack and Jill kìíní, ẹ máa rí lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á lọ lẹ lẹ́tà yẹn mọ́bì kan, wá ya fọ́tò ẹ̀ fún kóòtù páwọn ti serve onítọ̀hún. Yes. Now, whilst the lady was in the marriage, wọn ta ibi báyìí. Ọmọ yẹn ní pé kò sí any form of loan tóun tọwọ́ bọ̀. Wọ́n jọ ń join gbogbo nǹkan tí wọ́n jọ ń ṣe papọ̀ ni. Whatever she earns from that shop is also spent nínú ilé in the marriage. Kò kó sápò. Ẹnu ìgbà tó ní pé last year gbogbo ìjà bẹ̀rẹ̀, òun náà try àbóhùn àrí lọ́ọ̀yà. She was left with no money, nothing. Èèyàn tí ò lè concentrate. When somebody is madly in love, wọn ò lè ṣiṣẹ́. She's a full housewife. Ó ń ṣe business yẹn on the side. Ó fún àwọn èèyàn síbẹ̀. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló lóun máa ń lọ sí shop nítorí ọmọ òun. Not all the time. Full housewife ni. I mean, you know what the law says abroad, whether it's loan or whatever. Prenup, what, ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ́ ṣe prenup àbí kí náà pé tẹ bá gbọ́, tó bá jẹ́ pé ẹ wá fẹ́ fọ finally finally. This is a court wedding, legal wedding. Kò sí ní anything tó bá wà níbẹ̀ yẹn legally, ó ń láti lọ 50-50 ni. But this girl doesn't even want that from her husband. Mi ò gbọ́ rẹ́rìn. Ó lóun fẹ́ kí ọkọ òun máa thrive, kó rówó fi ṣe àwọn movie. She was there for him. She supported him in all the movie. Fẹ́mi ò bọ́ta sọ fún yín pé ó ṣèkà fóun. So whatever tẹ bá ń try láti throw out there láti make ọmọ yìí feel bad, ẹ ẹ̀ tí ì gbọ́ ọ̀rọ̀. She's not afraid to talk. But whatever that will put her husband in bad light, kò dáa. Kò dáa. Òun ni mo ṣe àṣẹ ń clip ẹnu ẹ. Prenuptial, thank you. Yes, kí ni prenup yẹn? Ẹ mọ bó ṣe máa lọ́n bì báyìí. So báwo lẹ ṣe máa ní pé èèyàn tó wà ní court wedding pẹ̀lú èèyàn ò sọ pé ò ṣe mọ́, and ẹ serve letter ní March 2025, court ò tí hold. Àmọ́ bẹ́ ṣe máa ṣe back job ní Nàìjíríà, tẹ́ bá ti live separately, which is what I believe he was working towards, pé tẹ́ bá ti live separately after 2 years, the marriage will be automatically dissolved. However, he is trying to fling out all the property she could lay right to as his partner. Ó try láti mú gbogbo property yẹn pé wọ́n lọ. That was not the only property he has, based on what the wife said. How come he did not use the rest of his landed property for loan? Why the one tí ó jẹ́ pé ìyàwó ẹ̀ ń gbé nínú ẹ̀? As far as I'm concerned, as of this day, she is still his legal wife. That is her matrimonial home. Nobody will make themselves homeless by using where they lay their head, their habitual residence, as a loan, only for them to be thrown out. No sensible person would do that. And knowing that they have a child that has special needs. Àti last week, ọmọ yẹn ò tí ì lọ sí school till bá ṣe ń sọ yìí. His uniform, ṣé ọmọ tí wọ́n ń try gbogbo possible wọn fún pé kó lè develop verbally, gbogbo ẹ̀ kí develop, kó lè progress, ṣé òun ló yẹ kó wà out of school, locked up in one Airbnb? Is that fair? When I spoke here the last time, ọmọ yẹn ọmọ tó dáa ni. Mò ń sọ fún yín bíbá pé ó sọ pé ọkọ dáadáa ni Fẹ́mi. Ẹ̀yin ò ṣe wo ojú pé bóyá èṣù kọ̀ wá rí àwọn people yìí ni. And that was what she told me. If she didn't say so, I wouldn't. Ó ní ọkọ dáadáa lọ́kọ òun, ó ló dẹ̀ máa ń tọ́jú ọmọ òun. Ṣe fẹ́ kẹ́mi bá yín parọ́ bẹ́ẹ̀ yín ṣe máa ń parọ́ ni? Ẹ fẹ́ kẹ́mi sọ nǹkan tí ò sọ kì í torí pé nǹkan ṣẹlẹ̀ láàrin wọn sì kì í sí pé Fẹ́mi ó ní kò tọ́jú ọmọ. Èmi ò bá yín sọ side pé ó ní kò tọ́jú ọmọ rí ẹ lọ. Ó ló tọ́jú ọmọ ẹ̀ whilst they were in the marriage. The wife said he was a caring father, and I'm still saying it, I'm reiterating it based on her words. She said, ẹ lè quote me in case she tries to change this in court lọ́jọ́ iwájú, pé mo sọ pé òun ló sọ fún mi that Femi is a caring father. And I have it on my phone, evidence. Ó ní, "Aunty, no, he was a caring father sí ọmọ òun whilst táwọn wà no marriage." Oh, that is up to 2024. I said even after 2024 yẹn wá ń kọ́, ó ló sì máa ń send owó oúnjẹ sí ọmọ òun up till oṣù tá a wà yìí. Ṣẹ gbọ́, owó yẹn wá lè má tó nítorí ohun táwọn jọ ń ṣe tẹ́lẹ̀ is like 60-40. So it means someone still has to provide either 60 or 40 to balance the equation of the needs of that boy. So if she is now out of job, either she's the one providing the 60 or the 40, where does she get it if she doesn't work?
Nígbà tó ń sán sípò yẹ kán lè bọ́ta. That is the need of that boy alone, of that child. So kò ń ṣe pé ọmọ yẹn ò fi nǹkan kan kún. Yes, she acknowledged that he is a wonderful father. He's trying his best. But òun náà láti ṣe àwọn nǹkan kan àsìyẹ́ láti balance up, láti support ọkọ òun. So kí ló dé ta fẹ́ bàjẹ́, ta fẹ́ tọwọ́ bọ̀? Ṣé kèmí sọ nǹkan tí ò sọ fún mi ń sìn? Tó bá jẹ́ ọmọ burúkú ní àpárọ̀ mọ́kọ ẹ̀ náà. A ní pé àǹtí Àbíkẹ́ kò tọ́jú ọmọ, ó àbádọ́, kò sọ̀rọ̀ pé ó fìyà jẹ ọmọ ẹ̀, kò sọ rárá nínú ọ̀rọ̀. So ẹ gbàgbé ọ̀rọ̀ marriage. Ṣe rí marriage, tẹ́tẹ́ ni. Ẹlòmíì ń jẹ́ díẹ̀, ẹlòmíì ò jẹ́. Wò wọ́n sí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe fún ara ẹ, o máa sọ pé o marry for the fourth time or the third time. Meanwhile, àwọn kan wà, wọn ò marry rí mẹ́wọ̀ọ́láká, wọn ò lè rọ́kọ bí bá ṣe ń sọ. Ìkò dẹ́ ṣe pé wọ́n ti use wọn bí kankan àgbébọ̀ adìyẹ ọ̀ àlòkù anybody ni wọ́n. Wọn ò sì rí bí gbà. Kò dẹ́ ṣe pé wọn ò mọ́ṣe, ò mọ́ṣe jù wọ́n lọ. Bá a ṣe kọ́ nìyẹn. Ẹlòmíì bó ṣe ń kọ kọ̀ọ̀kan ló máa máa rí mi. Ẹlòmíì ò sì lọ lé ọkọ rí, àsìyànda fún. Títóbi Ọlọ́run nìyẹn nú ayé wa. So èmi ò ń condemn èèyàn kan. Do you understand? I'm not going to say what she did not tell me. All she wants back is a shop, a source of livelihood, where she can be earning money to look after herself. If she sold any land, ilẹ̀ kan tó sọ pé òun lòun ra ibẹ̀ yẹn fúnra ra òun. Kódà kó jẹ́ Fẹ́mi gan ló bá rà fóun, ó lóun àtà náà, nítorí gbogbo last year it was tough, kò sówó oúnjẹ, kò sówó kankan gbà tó gbé kinní dé, kò sówó tó fẹ́ fi gba lọ́ọ̀yà, kò sí. Ṣé bọ́wọ́ ló máa lo ẹni tó pèèyàn lọ́jọ́ tó dẹ̀ mọ̀ pé mi ò deserve rú ẹ̀, tí ò dẹ̀ ṣiṣẹ́ mọ́, tó dẹ̀ lóhun nílẹ̀ bóyá quarter land, bí ilẹ̀ quarter plot dẹ̀ ni, bí half a plot, half yẹn náà, quarter a plot. Àwọn orí nǹkan táwọn fẹ́ fi ṣe, ó ti bọ́ sí acquisition. Ẹni tó lọ kọ́ nǹkan sí Punch, it's all lies. Ó dẹ̀ dárúkọ àwọn kan, bóyá tí Pọ́pì àbí kí ló pe àti bàbá Déndé kan fóun kan báyìí, fóun kan báyìí, fóun kan báyìí gbà báyìí, ó làwọn fi ra wọn kó ń ṣọmọ. Torí mo máa sọ pé torí tó bá parọ́, ìjọ tí n bá mọ̀ tọ́ èmi tó ń sọ fún yìí náà ni mo máa padà tún wá tú ẹ níta ń bí báyìí. That is who I am, and that's why I'm not bashing the husband as well. But how can you be bashing a woman that is going through mental torture as we speak? She's not just mental torture. Ó ti ń go through mental, serious mental health. Gbogbo ohun tó bá sọ lásìkò ìjà yìí, ọ̀rọ̀ tán gbọ́dọ̀ máa láforíjì ni pé òun kọ́ ló ń hùwà. Because before now, ọkọ ò gbé bọ́tà ń bì kankan pé ìyàwó òun ìyàwó burúkú ni. Wọ́n máa ń take it, they are always doing lovey-dovey. Wọ́n máa ń jọ wà lovey-dovey nínú fọ́tò. Ọ̀rọ̀ tán sọ pé ó wá side Fẹ́mi Adébáyọ̀ ń bíbà yìí nígbà tó yóò wọn àtàdùkẹ́jà, ṣé kò ń ṣe àbí kí náà porúkọ gán yẹn, Dayọ̀, ṣé kò ń ṣe pé ó fẹ́ràn ọkọ ẹ̀ ló ṣe bọ́ta lọ́rọ̀ pé ẹ̀ dàdẹ́ ò lè jà mọ́ lọ́yìn? Anybody ẹ̀ lè fault ẹ̀ fún. Anybody can do anything for love. I have done same here before. Yes, anybody can do anything for love láti protect nǹkan èèyàn. There's no big deal in that. Ìjà ló dé lórí dòwe. Right now, ọmọ yẹn wà mentally drained, ó wà psychologically drained, ó wà emotionally drained. How can èèyàn tó ti wà nínú odidi ilé ẹ̀, gbogbo ohun tó ọmọ yẹn máa lò for his health progress, ó ní gbogbo ẹ̀ làwọn ti install sínú ilé yẹn, they got thrown out. What is the job of a man if you cannot protect your family? I want to ask you something. Regardless of nǹkan tóbìnrin ò bá ṣe, kí ni iṣẹ́ ọkùnrin tó lè protect ọmọ ẹ̀, kó lè fi pìtàn lọ́jọ́ iwájú pé even in the face of challenges o, nígbà báyìí báyìí o, tó fẹ́ lé pé I had to go and take another loan and another loan or whatever láti rí i pé wọn ò gba ilé lórí ọmọ mi? How can odidi ọmọ ẹ̀ be sleeping in the hotel? Kò sẹ́ni tí ò mọ bí Nigerian men ṣe máa ń discipline obìnrin tó bá jẹ́ pé àwọn náà fún ẹ ní nǹkan. So I'm not stupid. We are not gullible. The women watching this not to pass through nǹkan báyìí, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. But let's say òun ló ní nǹkan ẹ̀, òun ló fling nǹkan ẹ̀. There's nothing like òun ló ní nǹkan ẹ̀ nínú marriage, nínú court wedding. Àwọn náà ní nǹkan wọn ni. One chose to be a housewife, taking care of the home front, and one chose to be on the field. In abroad, obìnrin gbà míì náà ló máa ń wà on the field, while the other one takes care of the home front. And at the end of the day, the one that does not leave the house is still entitled to whatever téyì tó wà on the field bá mú wálé, 50-50.
That's what the law says. And I believe it is the same in Nigeria tí wọn bá ṣe back job pẹ̀lú ẹ̀. But àwọn Nigerian men máa ń fi òpá àwọn smart. So now the court kìíní ò tiẹ̀ tí hold, ẹ ti sáré lọ fling gbogbo property. Not because he's in need. Is he? Tell me. Fún ara ẹ̀ ló sọ pé àwọn over make profit lórí jagunjagun, lórí Seven Doors, lórí oníkan tó kọ́kọ́ ṣe àjàkáyé àbí kí náà ń pè náà, Agẹṣinkólé or something. They made profit, whatever that profit is. Ó yẹ kán fi offset loan, the gbèsè. We are not stupid. We should ask for what even court abẹ́rẹ́, court abẹ́rẹ́. But ọmọ yẹn lòun ò fẹ́ bá ṣe anything court, anything tó bá fóun lòun fẹ́ gbà lọ́wọ́ ẹ̀mí ò gbọ́rú ẹ̀rì. Tó bá jẹ́ ọmọ tó fẹ́ já dirty, á lóun fẹ́ ṣe court. She will ask for her right. It is actually her right. She's not ripping him in any way. It is her right. She's been home 7 years, 8 years. Òun nìkan ó ń tọ́jú ọmọ, ó ń ṣe gbogbo ẹ̀. Ohun tí òfin sọ kọ́ ni ohun tẹ́ ń sọ yìí. But ẹ má jẹ́ ká lọ dára because she doesn't want to go there herself. Mi ò gbọ́rú ẹ̀rí. Ó lóun ò bá do anything 50-50. Gbogbo ohun tó bá ní kó máa kó lọ pọ̀, kó má gbàjẹ́ lẹ́nu òun, kó ṣàánú òun, kó jọ, kó má gbàjẹ́ lẹ́nu òun, kó má gbàjẹ́ lẹ́nu òun. Ṣe fẹ́ kó ya wèrè ni? Kó lè yan lè, kò lè fọkọ míì. Ọmọ tó gbé dání ò lè gbá láàyè. Kò sẹ́ni tó bá gbérú ọmọ bẹ́ẹ̀ dání. Fẹ́mi kọ́ ló gbé dání nà, òun ló ń gbé dání. Ọ̀dọ̀ ẹ̀ ló wà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Òun àti ẹnìkan náà wà nínú hòtẹ́ẹ̀lì. Òun ló ṣe fídíò tó ṣe yẹn. Tó bá jọkùnrin náà ló ń di ọmọ mọ́ra, kóun náà lọ máa faṣẹ́ ní ohun tí kóòtù máa sọ fóun náà nìyẹn náà. Whilst you are on field, the other person tó yẹ kóun náà wà on field kó máa fi wá owó fún life ẹ̀, ó dedicate ẹ̀ fún family, ó ń se oúnjẹ fún yín, ó ń tọ́jú ilé, ó make sure paṣọ ẹ mọ́, ó make sure kó káṣọ ẹ fún laundry, ó ń ṣe gbá, ó ń ṣàwo. Ó bá ní o need advice, ẹjọ́ máa jókòó ni. Marriage goes beyond pé wọ́n make owó lásán àbí wọ́n ń dóra wọn. They plan everything together, the future. They support each other. Wọ́n ní two heads are better than one. Ọkọ mi fẹ́ ṣe project, ó délé, ó sọ fún mi. A lọ gbogbo costume, ó ní gbogbo costume nígbà mi tọkọ òun máa lò. Ó máa rán òun kóun lọ ra àwọn míì. Òun máa tún gbé ọmọ lẹ̀, òun á tún sáré jàgbàjàgbà. All those contributions ló deserve good payoff if he doesn't want her anymore. But yet ó sọ pé òun ò fẹ́. She looked after him so well. Whoever tó bá sọ pé kíní kan kò ń ṣe ìyàwó tó dáa, wàhálà títí yín nìyẹn. Kò sẹ́ni tó perfect. Àwọn náà láwọn ọmọ tó bí nínú ilé ẹ, èyí tó jẹ́ kókò máa ń dákẹ́ onígbọ́ngbọ́ngbọ́n ni kó ṣe gbọ́ngbọ́ngbọ́n nínú ilé. Bó bá délé ọkọ, gbọ́ngbọ́n yẹn náà ló máa ṣe sí ọkọ àti bàbá ọkọ. Tẹ́ bá fẹ́ gbọ́, kó dé sí ohun tẹ́ máa ṣe sí ṣe bọ́mọ yín rí bẹ́ẹ̀. Nǹkan kan ló wá rí lọ́dà side inú ìwà ẹ̀ náà tó tún láìkẹ́. Ọmọ mi introvert ni, ó lè délé àwọn ìyá ọkọ ẹ̀, bàbá ọkọ ẹ̀. Àwa náà nígbà tá a kéré, mo rántí àwọn àǹtí wa kan, àwọn my grandma would tell my uncle's wife, "Ṣé mi ló ń kúnlẹ̀ kí n dajì?" Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá, àwọn èèyàn máa sọ kúnlẹ̀ kó kí ìyá ọkọ ẹ̀. Wọ́n ò dẹ̀ ṣe lẹ́ṣẹ̀. Ìgbà tẹ́mi náà dàgbà, àwọn ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ wá mú kúnlẹ̀ tán fún ìyálẹ́gbà. Lágbájá lọ bá sí kíṣìn kan sóúnjẹ ṣẹ́rí láyé jọ́hun ni. Kò sóbi kankan tó lọ ń tojú bọnú marriage ọmọ ẹ̀ mọ́. The best way tán lè fi live peacefully in harmony, òun ni kò be step back. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Fẹ́mi is doing kinní kan, we have seen Fẹ́mi in the social circle a lot of times. It was this girl that does not feature a lot in social circle because she has a lot of pressure from that child. If not for anything, Mewolaka, think about that child pé tí wọ́n bá gbérú ẹ̀ dání, tí ó wà ní orí situation yìí, ṣé kò tó ẹ lásán lẹ́rù? Òun ni mo ṣe báyẹn náà wí. Mo lọ́lọ́run ti fún ẹ iṣẹ́ tó máa máa ṣe, òun ṣọkùnrin kiri. Kò parọ́, gbogbo yẹn ò sínú bí iṣẹ́ tẹ bá ní kẹsẹ̀ máa bá àṣẹ fún pé ó ń ṣọ́kọ ẹ̀, ẹ̀ kàn ń go back ni. Àṣìṣe ò kọ́gbọ́n. Ẹlòmíì bó ṣe rí love, mo fẹ́ gbà láàyè pé mo fẹ́ believe pé ọkọ ẹ̀ gbà láàyè ni. Ṣe rí ọkùnrin tí ó bá fẹ́ kán ṣóhun láti ilẹ̀ ló ti máa kọ̀ ẹ ló bó bá ń ṣọ́ kiri, ọkọ gbà láàyè ni. Tẹ bá fẹ́ gbọ́, ìjọ tó o bá kọ́kọ́ wọlé, ọdún tẹ́ ti ń date bọ̀, ó ti máa mọ ọkùnrin tó máa sọ pé hello láti ilẹ̀ wá treat ẹ pẹ̀lú freedom ẹ tó fẹ́ wàá wọnú bẹ̀ pẹ̀lú freedom ẹ. Mo ti léyàn kan lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn rí. Ó ẹ̀ ń bá àrí báyìí kó máa rúnyàn, kò sí èyí tó pè mí Àbíkẹ́ àìlókèwé ni olómi ẹ̀ ló máa rẹ̀. Does not mean pé àtúnṣe ní collabo at some point if I wish.
Ọkùnrin tó bá máa ní trait àgbèrè, láti ilẹ̀ nìyàn ti máa mọ̀. Obìnrin náà tára ẹ̀ bá máa jowú tẹ́pọ̀ ní ẹ̀ta ló ń bá sọ̀rọ̀, èmi ò ráàyè ẹ̀ ní láti lè rí, èmi ò ṣe rí pẹ̀lú ọkùnrin kankan. Ẹni tó jù mí lọ dáadáa ni mo bímọ fún. So kò mi ò mọ gbogbo à ń ṣọ́ fóònù èèyàn. Èmi ṣẹ́rí, mo máa ń sọ fún yín every time why it is good to be streetwise. Ẹ gbàgbé gbogbo morality show tẹ máa ń ṣe, tẹ máa ń fẹ́ make everything look perfect and finicky tí ò necessary yẹn. Kò need. Mistakes are allowed to happen in marriages. Shortcomings are permitted. Yes, that is why it's called an institution where you learn and where you fail and where you redress your mistakes. That's why it's an institution. We are there to learn. We're not there to exhibit our perfection. Marriage institution tolúwẹ̀ tí máa face challenges ni. Àmọ́ tán mo pe ọ̀rọ̀ èdè kan, mo ní inú marriage nìyẹn ti máa adjust ìwọ̀n tí kálukú fẹ́ mọ́ra wọn. Ẹ máa rẹ́ lòmíì ń bẹ̀. Mo ti sọ fún yín pé background ọ̀tọ̀ọ̀tọ̀ kálukú ti ń bọ̀. Ìwọ̀n tó fi raise lọ́dọ̀ yìí yàtọ̀ sí ìwọ̀n tó fi raise mi lọ́dọ̀ tiwa. Background ọ̀tọ̀ọ̀tọ̀, orientation ọ̀tọ̀ọ̀tọ̀ lájọ ní, but we are coming together for a common reason based on both of us choice. A jọ agree ni, our agreement to come together as one. So tá bá ti wá lè jọ agree pé despite your flaws, I still want you as my woman. Despite his flaws, I still want him as my man. Then a láti adjust láwọn ibì kan and tolerate each other. Mi lọ́bẹ̀ láti lọ learn, láti lọ wà perfect. Do you understand? You make the mistake, you undo your mistakes, you do it again, you undo it again. You see, tẹ́ máa fi jọ bára yín mu. The fact pé ẹ̀dẹ̀ jọ ń dágbé tíwọ náà dẹ̀ mọ̀ pé marriage èèyàn kan wà níbi kan kò ń ṣe perfection sitting o. Tolerance ni and good management of one another's behaviour. Ìyàwó mi ò like kó máa ṣe breakfast. Mo ti try try, kò work. Then mo pick breakfast mi fún ara mi àsọkọ bọ̀. Kí n tó dé lọ́sàn-án àtàlẹ́ o, ó ti ṣèyá láyé oúnjẹ dèmí sórí. Tó bá kọ́kọ́ wọlé, ọkùnrin tó bá gba èèyàn láàyè láti bá yín tẹlubọ̀, obìnrin ṣe máa jókòó tó máa lóun ò lè fix breakfast? Irú ẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa. Ẹ gbàgbé òṣì. Àwọn tẹ́rò pọ́n máa ṣe breakfast fáwa gan tún fún àwa náà, ká máa jẹun lórí bẹ́ẹ̀dì, tán máa gbé oúnjẹ wá, tán máa tún fìdí wa. Tó bá dé ta ló máa jọ yín lójú pé ó ti sọ dọ́dẹ̀, ó ti sọ dìgbà òdání story story. Òun ò ṣe mí dọ̀dẹ̀, mi ò rí kó sọ mí dọ̀dẹ̀. Mo ń ṣe role mi àsọbìnrin, òun náà dẹ̀ ń ṣe role àsọkùnrin, pampering me once in a while. Kò sí nǹkan kan tó jẹ́ big deal. Káyé má tọwọ́ bọ̀ náà ní kójú ẹ̀yìn onírìkúrì má rí. Wáyé tó ṣe máa sọ fún ọmọ pé ihun tó o ṣe ó tó kàn dẹrù ẹ síta, ìwọ ò ṣe nǹkan kan rí láyé tí ẹnbi tó ti ń bọ̀. Kò sẹ́ni tí ò lè ṣe anything. Don't say that to her. À ń grow, à ń learn, à dẹ̀ ń grow ní nínú marriage. Kò sí anybody tó mọ̀ ṣe ń bì kankan. Ihun tó mọ̀ ṣe léni tán bá ṣì ń correct ẹ, tó bá yà wá mọ̀ ṣe. Thank you. The rise and fall kò ní meaning. The fall náà tún máa ń rise, kò ní meaning. Wọ́n ti jọ agree nìyẹn. Ọmọ obìnrin ò agree, ọkùnrin ló lóun ò ṣe mọ́, obìnrin kọ́ ló lóun ò ṣe mọ́. Bẹ́ẹ̀ kò ń ṣe pọ́kùnrin ò ṣe é, ọkùnrin náà ṣẹ́ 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 ṣẹ́. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Àìmọye nǹkan náà tọmọ yẹn náà ò mọ̀ tẹ́lẹ̀ tí ó sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ah, it's good for her, passion tá fi ìnà yálé ni. Hello, he met him she met him as a divorcee. He was not married when they met. Tayo was an air hostess. She has a good job. She was never a lazy person. She had a shop before they started courting. So kó tó court rárá, ọmọ yẹn níṣẹ́, kò ń ṣe ọmọ ọ̀lẹ tó ń dúró. And that's why she's not asking for any form of prenup lọ́wọ́ ẹ̀ right now. Ó lóun kò fẹ́ ṣọ́ọ̀pù òun. Now the same house that Femi said the court threw them out. So ah, bóyá tó bá di Monday, wọ́n á lọ bẹ kó gun ọmọ yẹn. Ọmọ yẹn has not used all his medication láti last week tí wọ́n ti dẹrù wọn síta. Kí ni iṣẹ́ àṣòbí? Tó bá torí iṣu jẹ́pọ̀ wá torí epo jẹ́ṣu, because ọmọ tá à ń sọ bí báyìí, ọmọ tó bá yẹ pé ọmọ tó pé nǹkan kan ò ṣe, tẹ́ pé nǹkan kan ò ṣe ọmọ yẹn ni, Fẹ́mi would deal with Tayo more than this. Bọ́lá pé nǹkan ṣe ọmọ yẹn dáadáa ṣe, òun ló sì ṣe ń lọ. Téèyàn bá lè wo ọmọ tó ní special need tí wọ́n bá bẹ́ẹ̀ dẹ̀ lówó tó nífọ̀n tó lórúkọ tó dẹ̀ jù sórí títì, tó bá ní ọmọ ilé yẹn kó yọ̀ǹda ẹ̀ fọmọ tó bí nítorí bó ṣe dúró, ṣó pọ̀ jù fọmọ ẹni?
Má wo tóbìnrin, má jẹ́ k'anybody sọ fún ẹ pa lọ dóyàn bẹ́ẹ̀. Kò pọ̀jù fọ́mú ẹ. Jẹ́ ká gbà pé yẹ ẹṣẹ́ ẹ ó ṣe gbogbo aburú ayé yìí fún ẹ. Wàá sọ pé kó lè jèrè lára Ọlọ́run látara ọmọ yẹn wá, nítorí ọlá ọmọ mi, torí ipò tọmọ mi wà, kí ìyá ẹ, kí bàbá ẹ máa tiẹ̀, káwọn àbúrò ẹ máa sọ pé bọ̀dá mi ẹ gbalé lówó ìyẹn ló ní lẹ́tà ń sọ yìí. Fẹ́mi, ṣó wọ́ tàwọn ilé tó wà ń kó yìí ni? I'm asking you, kí ni value ẹ̀ nígbà tẹ́ rà? Is the house up to 500 million? Is it up to 400? Ọmọ yẹn nígbà tẹ́ ra lé yẹn, less than 200 million. Now, torí ilé less than 200 million láyé táwọn obìnrin fún ara wọn kọ́lé 1 billion ilé, ó rí nǹkan táwọn obìnrin tó ń ṣe lọ́wọ́ yìí fún ara wọn láìsọkùnrin tó rọ́mọ yẹn ò lajú ẹ̀ jẹ́ kó fly as much as she should fly. Tó bá jẹ́ bó ṣe ń bá rìn àjò ẹ̀ bọ̀ ni, òun náà sọ pé òun fẹ́ lọ máa dá ṣe nǹkan òun ni, kóun máa ṣiṣẹ́ òun, because ó jẹ́ ọmọ tó mọṣẹ́ ṣe, kò ní wà níbi tó wà yìí. Ìfẹ́ ló mú so mú ẹ pé wọ́n bá nǹkan tó bá fóun ló tó òun. Kò dẹ̀ deny pé òtọ́jú òun wà láì. Òun ni mo tún tẹnu mọ́ yìí, torí ó jọmọ tẹ́ pé ó mọ̀ pé ká ẹ tó ṣe nǹkan kan, ẹjọ́ máa ní mutual agreement lórí nǹkan kan ni. Tó bá jáwọn obìnrin tó máa lọ ń fowó dé nǹkan mọ́lẹ̀, ṣe yàlàyàlà bó ṣe wù wọ́n, ó ní rí mú báyìí. Ọmọ 43, 44 náà kì í ṣe ọmọdé. Àwọn ẹgbẹ́ tí wọn ò tó 40, wọ́n wà ń gbòòrò ayé tán ti fa ilé lọ yàlàyàlà on their own láì tọkùnrin bẹ́ẹ̀. So let's call a spade a spade. If you want to deal with her, it's different. But dealing with your son in the quest to subdue her is just totally unaccepted. Like, seriously, it's unaccepted. Ẹni pé mo fẹ́ sọ̀rọ̀ yín púpọ̀, but ọ̀rọ̀ ọmọ yẹn òun ló jẹ́ èmi pé you must provide source. Sórí ó fún ọmọ yẹn ní iye báyìí, mi ò fẹ́ sọ figure tán lòun fún wọn, ó fún ní iye báyìí. Kò sí kí iye ẹ̀ má nídìí àwọn nǹkan kan sí, torí o mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò tó nǹkan tán, kò tó half nǹkan tán ní ó need lóṣooṣù níye tó reduce ẹ̀ sí. But now tí ìyá ò bá ní ibi tó yẹ pé, "Ah, ọmọ mi wúkọ́, ṣé kó pè wọ bàbá kó mọ owó oògùn kọ wá? Ọmọ mi fẹ́ change bàtà ẹsẹ̀, ẹjọ́ aṣọ ọmọ mi ti ṣá." Àwọn obìnrin kan ò fẹ́ rú ẹ̀. Ó nítorí ẹ̀ lòun ṣe ń fowó òun dí àwọn yẹn. Gbogbo ibi tó ti lack, tó kù díẹ̀ káàtó, gbogbo bẹ̀ lòun náà ti ń dúró, ló ń daṣọ àṣírí bù ẹ̀. Ẹ wá gbàgbé gbogbo ohun tí ò bá wà ńlẹ̀. Ohun tẹ́ ẹ bá mọ̀ pé kò ṣe sọ síta, ẹ lè wá play ohun tó sọ yẹn gangan tí ẹ̀yin bá fẹ́ play ẹ̀, tó bá mọ̀ pé kò ní implicate wọ fúnra rẹ̀. Ẹni ẹ lọ́dà síta, ẹ jẹ́ kí gbogbo ayé kúkú gbọ́. Ẹ má package kọ́ tẹ́ ń package yẹn, kó pààyàn, kò dẹ̀ dóyàn. Yes, lágbájá kan lọ ṣáájò, kò sẹ́ni tó ń ṣáájò. Ilé tó ti jáde wá, bó bá wo gbogbo bẹ̀ lọ́tún lọ́sẹ̀, àtọkọ àtìyàwó, ẹ rí gbogbo àwọn tó ń ibẹ̀. Ọlọ́run ní ilé ayé yìí, kò sẹ́ni tó ń ṣáájò. Èmi ń ṣe àjò, èmi Àbíkẹ́, èmi ò lè sá fájò. Ihun tó da láyé yìí fi àjò, èyí tí ò da láyé yìí fi àjò. Má pààyàn, má bà tèèyàn jẹ́, má ṣe nǹkan burúkú. Gbogbo ẹni tó bá ra burúrú ẹ ní kò ní kó bẹ́ẹ̀ dá burú padà sórí ẹ̀. Ìyẹn ò kì í ṣe oògùn. Gbogbo ẹni tó bá sáré ẹ láàbúrú ní kó kúkú òjijì dànù. Gbogbo ẹni tó bá ní káwọn ọmọ ẹ má ṣe rere láyé ní kó fojú sunkún gbogbo ohun tó jáde lára tiẹ̀. Ìyẹn ò kì í ṣoògùn. Ẹ ló kò bá tiẹ̀ jẹ́ náà, kò pààyàn sẹ́yìn ilé ẹ̀ kó ní kó gbé lọ́kọ̀ òun lórí náà. So kí wá ní, what is it? Kí ni Mewolaka ń sọ bíbá? What is she talking about? Ohun tó ń sọ yẹn ni mo fẹ́ mọ̀. Maybe you should go to àwọ̀ mi ìbá ní kí n play fún yín pé how can someone say this nípa èèyàn tó ń jẹ̀yà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ mọ state tọmọ yẹn wà right now, ẹ fẹ́ máa bá àṣẹ kiri sí lórí kí ni?
Ó ti padà gbé adé aládé, ó ti aláwọ̀ co-parent níbi tó bímọ sí, níbi tó ti fàyàgà nílé ibi tó. Ayé kò tí tán. Iye aládùnkẹ́ lẹ fẹ́ fi ṣẹ̀sín. A ti rí gbogbo àwọn tẹ́ ẹ bá wọn tọwọ́ bọ̀rọ̀ wọn. Ẹnu tẹ́ ẹ fi pàdé gún náà lẹ fi pàdé ògún. Ẹ fẹ́ràn aládùnkẹ́, ẹ fẹ́ràn àwọn méjèèjì.
Ẹ jẹ́, mo fẹ́ kẹ́ gbọ́ kínní yẹn díẹ̀ ni.
Content lẹ̀ ń wá.
Mo fẹ́ kẹ́ gbọ́.
Ọ̀rọ̀ lẹ fi fẹ́ wò tọ̀rọ̀ jáde. Aládùnkẹ́ Ayáfẹ́mi Adébáyọ̀, mo rí post ẹ yìí, rí péjì ẹ rí, àmọ́ mo rí post ẹ, mo ráwọn orin òwe tó jù. Ó sọ́ra rẹ, woman to woman, ọ̀rọ̀ mi lè bí ọ nínú, ó lè mú mi lọ́tàá.
Mewolaka, nítorí o ò sí in the know ni. When this thing was fresh, Fẹ́mi fúnra ẹ̀ Ó gbé sí orí kíní bó ṣe ń jà last year. "I can never go back, oh no, no, 'cause it's too late, no, no, I can never do it, oh no, no, it's done too late oh." Bó ṣe kọ́ nìyẹn. Ìyẹn Fẹ́mi fúnra rẹ̀. Òun nìkan kọ́, bóun ṣe ń gbé tiẹ̀ sí, bẹ́ẹ̀ ni tóun ń gbé tiẹ̀ sí. Ìjọ tán dẹrù Àdùkẹ́ jáde nínú ilé, alihamdulilayi with a laughing emoji, tóun ó gbé sí orí story ẹ̀. In the first place, kí ló máa mú ọkọ lé gbogbo ẹni tó bá wá ń pò ká bànújẹ́ fún ẹ nípa obìnrin tó ń gun orí ẹ̀, tí wọ́n dẹ̀ dúró ń ṣáìdì onítọ̀hún? Ìka lọ́kùnrin yẹn. You see, as much as bí a ṣe jẹ́ ìyàwó yín, we are babies in your hands and we are not perfect. We are going to step on your toes. We are going to say silly things. We are going to bluff. We are going to goof behind you. Tó ibi tí ọ̀rọ̀ èèyàn méjì bá wà, ìyàwó mi ò dẹ̀ sọ nǹkan báyìí, má máa sọ bẹ́ẹ̀ mọ́, ọ̀rọ̀ tó máa sọ yóò máa lè implicate mi tán bá gbọ́n ta. Ibo ni mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ kinní kan? Má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Kí ló dé tí understanding ò lè sí? Tọkùnrin bá ń sọ̀rọ̀ tó bá ń bà mí jẹ́, kọ̀ràn kí n wá síta, kí n wá tú àṣírí ẹ̀, má lọ kó lójú pé gbogbo ohun tó ń sọ lẹ́yìn mi mò ń gbọ́, pé kò dẹ̀ da, kò yẹ, àgbàlagbà ni ẹ́, ọkọ mi ní ẹ́, kinní kan ní ẹ, má jẹ́ kán gbọ́ pé ẹnu ẹni irú nǹkan báyìí ti ń jáde, ó jẹ́ nǹkan ìtìjú. Á dẹ̀ bẹ̀ mí nínú ilé. Kò ní ọmọ pọ́kùnrin ò ní lóhùn sọ, kò ní lóhùn sọ. Bí ìyàwó mi náà bá sọrú ẹ̀, bó bá jọkùnrin gidi ni, ẹ máa lọ́ra gbọ́rọ̀, ẹ máa yára gbọ́rọ̀, ẹ máa lọ́ra láti fèsì. Béèyàn bá wá ń pèyàn tó sọ kankan nípa ìyàwó ẹ̀, ẹ̀yin ẹ kọ́kọ́ béèrè pé kí ni intent person yẹn? What is the brain behind it? What is the intention behind it? Ìyàwó mi lè má ṣe nǹkan tó dáa, but ìwọ tó wá gbé sọ fún mi, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí marriage mi? Tóun bá become husbandless, ìwọ náà become wifeless. Ayé jọ ń kà fún yín ni, cause àwọn tó gbọ́.